Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọdún ọ̀la wọ́n bá gbé kòtò sílẹ̀, ọba tẹ́lẹ̀ lórí o. Ọba ní òwá sùn lé ẹ̀sùn ìjọ ọdún. Iná bá bá dálé ẹ̀yẹ gúrúgú. Ẹ̀yẹ mélòó tó sún wà sí omi sọ, gbogbo àṣẹ ìbàjẹ́ òní ìgbà yìí o. Ọdún ọ̀la mi bèbí. Ó kí ẹ kí ẹ ọdún ọ̀la. Happy New Year to you. Àdúrà ẹ ti bàbá mi. Mo kí ẹ kí ẹ ọdún ọ̀la. Bákú bákú o, mo kí ẹ àgọ́rọ̀. Bákú bákú o, mo kí ẹ àgọ́rọ̀. Ọdún bẹ́ẹ̀ o, mo kí ẹ àgọ́rọ̀. Bákú bákú o, mo kí ẹ àgọ́rọ̀. Ah! Ìjọba rẹ̀ o, àyìnlẹ̀ mi o. Ìjọba rẹ̀ o, àyìnlẹ̀ mi o. Ṣé yàrá yàrá jọjọ́ ìdílé o, kí wàá ní ọtí mẹ́? Wàkìrìkìrì jọjọ́ ìdílé o, kí wàá ní ọtí mẹ́? Ẹ̀ẹ́dẹ̀dẹ̀ yóò, àyìnlẹ̀ mi o. Ẹ̀ẹ́dẹ̀ yóò, ẹ̀ẹ́dẹ̀dẹ̀ yóò, ẹ̀ẹ́dẹ̀dẹ̀ yóò. Torí ìtura kí yóò, àyìnlẹ̀ mi o. Ọlọ́jọ́ bí èmi, àyìnlẹ̀ mi o. Àyìnlẹ̀ àyìnlẹ̀. Ọkọ Aisha, àyìnlẹ̀ mi o. Àwọn ọkọ.
Síbí. Àpẹ́sì. Nínú ọdún tuntun o. Ọlọ́rẹ̀wájú ọmọ Kọ́ládé. Gbogbo ẹyẹ nínú mímọ́. Fẹ́ sásá bínú Elédùmarè àbínú Ọlọ́run ọba. Lárẹ̀wájú. Inú mímọ́ ẹ̀ ò ní pa ẹ́. Lágbára lọ́wọ́ ọba. Ọlọ́run tó dúró tì náà kò ní fi ẹ́ sílẹ̀ nígbà kọ́kọ́. Ọkọ̀lẹ́lú ọ̀làdẹ́yìn ìwà tọmọ tọmọtọmọ nínú ilé àmì o. Kìíní kan ò ní ṣe. Ọlọ́rẹ̀wájú ọmọ Kọ́ládé. Clearing and forwarding. Freight agency. Ọmọ jẹ ayé ìlú wẹ́rẹ́wẹ́rẹ́. Ó bẹ̀ dúró tẹ Ẹlẹ́dùmarè, ó dúró tọ́ lọ́wọ́ máa. Ọlárẹ̀wájú ọmọ Kọ́ládé. Àdúrà ẹ̀ ti bọ̀. Èèyàn tẹ̀lé ayé ní wàá sí òun àwọn bá bí. Thank you. Ọlọ́rẹ̀wájú ọmọ Kọ́ládé. Tòlá olùjọ mímọ́ ni wọ́n o. Ìwúrí ọdún ọmọkùnrin ọ̀la ń ṣe fúnra wa. Ọlọ́pọ̀ ní ètò. Mo fẹ́ kó máa pọ̀ sí lójoojúmọ́. Òwúrọ̀ mọ ṣiṣẹ́ ṣiṣẹ́ nìyẹn. Gbogbo ẹni bá jọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́. Àdúrà ẹ̀ ti bọ̀ Ọlárẹ̀wájú. Ìwọ laṣojú ọba gbogbo ìpàkọ́dọ̀. Bàbá tuntun wọn lọ́wọ́ bá o. Bàbá ìyẹn ọlọ́wọ́ bá o. Ìyẹn ọlọ́bàbà Samuel. Ó bàbá Benjamin ṣó bá mi tọ́jú. Ọba bàbá ẹ̀ Olúwa ló tì mí ó bá mi kí. Àwọn òṣèré àyídé ní wàásù ọmọkọ́ládé. Ọlárẹ̀wájú. Ọmọ ìyá lóde Ọlárẹ̀wájú.
Orí mo bá bá lágbọ́dọ̀ fújì ìlú kẹrẹ́ náà. Bí mo bá rán okòrò bá mi wọ̀ yẹn. Happy birthday to you, Ekweniyo, Ganiu, Ọmọ Zan, Abdulgani. Adé orí ọ̀, Adé orí ọ̀ kí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.